Bàbá o ní bàbá o ní bàbá o, rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Agboola ní bàbá o, bàbá o, bàbá o, rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Ó ń gbọ́ lẹ́bí wíyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ́yìn o. Dayọ̀ Agboola. Alóńtà rédíò TV. Kò sẹ́gbẹ́ nílẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland, USA, Lamẹ́ríkà. Rédíò TV, Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi. Orin lẹ̀bùn mi, eléré ni mí. Adẹ́rìn kò sónú mo jẹ́, mo lè fi dùdú dára orí ẹ̀bùn mi ni. Ẹ̀bùn mi máa lànà fún mi.
Ẹ̀bùn mi My Gift, a fantastic program. Àgbọ́túngbọ́ ètò bá bá ètò alárinrin. Iṣẹ́ tí máa ṣalábàápàdé oríṣiríṣi ẹ̀dá tó lẹ́bùn tó lu ẹ̀bùn nínú ayé ní gbogbo ọjọ́ ajé Monday àti ọjọ́ Ẹtì Friday ní Dayọ̀ Agboola Radio TV, time 5 p.m. Upcoming artists can also come on the program to show their gift. Àǹfààní ńlá lélẹ́yìí fún gbogbo àṣẹ̀ṣẹ̀ dìde ẹlẹ́bùn tó fẹ́ kí gbogbo ayé rí ẹ̀bùn òun ní Dayọ̀ Agboola Radio TV. Agogo 5 ìrọ̀lẹ́ ni yóò máa wáyé ní gbogbo ọjọ́ Monday àtọjọ́ Friday. Ọ̀pọ̀ ló lẹ́bùn tó jẹ́ wípé wọ́n fi ń fọṣọ pọnmi gbálẹ̀ dáná nínú ilé ìdáná. Kó má bàa wá rí bẹ́ẹ̀. Ìwọ upcoming tó ń gbọ́ mi, yọjú sí wọn lórí ètò Ẹ̀bùn Mi My Gift. Ó wà interesting. Omi alágbàbọ̀rọ̀ gidi yungbayungba. Ẹ gbà bẹ́ẹ̀.
Ẹ̀bùn mi máa lànà fún mi, ẹ̀bùn mi máa lànà fún mi.
A tún ti dé bá a ṣe ń dé nírọ̀lẹ́ yìí. À ń fẹlẹ́ ìkíra wa kú iṣẹ́ látàárọ̀ ni. Lórí ètò Ẹ̀kú Ìyànjú, èmi ọmọ yín náà ni. Àtẹ́wọ́ labálà, àmẹ́ni tó kọ́ ọ́. Ọba tó ti yó ká tó gbóúnjẹ ẹ̀ka náà. Kábíyèsí rẹ̀ Elédùmarè. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo rí yín o lórí ètò wa Ẹ̀kú Ìyànjú. Ẹ káàbọ̀. Ẹ bàbá ló ń ta ló wà nídìí ẹ̀rọ. Àwọn náà wà nídìí ẹ̀rọ àgbàgbé. Àwọn ló jẹ́ kẹ́ ẹ máa gbádùn mi bóyìnbó ti ń gbádùn sìgá. Àwọn ló jẹ́ kẹ́ ẹ máa rí mi wò. Ẹ Mrs. Kíkẹ́ lọ́mọ, ẹ ṣé, welcome to our program. À ń fẹlẹ́ ìkíra wa kó iṣẹ́ látàárọ̀. Ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ ń múra bí iṣẹ́, ẹ kú múra o. Ẹ̀yin tẹ́ ẹ ti dé, ẹ kú lé. Ẹ̀yin ọlọ́jà náà, àwọn bísínẹ́sì àtàjèrè ọjà níbi gbogbo tẹ́ ẹ ti ń wò mí. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́ o. Bẹ́ẹ̀ létí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Ẹ kú iṣẹ́ látàárọ̀. Ẹ ké màṣà lélẹ́yìí. Kí lẹ̀ ń ṣe níbẹ̀ yẹn o? Ẹ má bínú, ó pẹ́ díẹ̀ ká tó bẹ̀rẹ̀ ètò. Ẹ káàkiri káàkiri náà là ń ṣe lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ètò náà là ń gbé káàkiri. Ẹbẹ̀ ṣe ń bá wa lọ gbogbo ẹ̀ lárí yín, ẹ̀ káàbọ̀. Adẹ̀kú múra wíkẹ́ndì. Kí lẹ fi ń ṣe wíkẹ́ndì lọ́dọ̀ yín bẹ̀ yẹn? Ẹ ibo ni pátí wà? Ẹ DJ wà ń bí. Ẹ nídìí àti lọ jìnnàjìnnà. Wọ́n máa bá yín pò pọ̀. Wọ́n máa bá yín mix ẹ̀. Ẹ kọ̀wé ránṣẹ́ sí wọn. Ẹ rọra máa jó níbi tẹ́ ẹ wà yẹn. Ẹ rọra máa bá mi ká lọ. Mo mọ̀ pé tí ń dúró dè mí Bàbá, ẹ kú yẹn Júdà, ẹ ní bínú ni. Ẹ níbi gbogbo tẹ́ ẹ ti ń wò mí nílùú òkè lọ́hùn yẹn, ẹ̀yin ti Nàìjíríà, ẹ gbàgbé ètò wa. Ó yẹ kẹ́ ẹ ti máa sùn, ẹ sì ń dúró náà nípa ẹ fẹ́ wọ ẹkú ìyànjú ẹ àti gbé tòdì ẹ. Kí lẹ̀ ń ṣe ẹ? Mummy, daddy ń bọ̀ lójú ọ̀nà, ẹ tètè lọ bùrẹ́sì sórí iná. Ẹ Pastor Israel, welcome to the program. I see you. Thank you very much, sir. Lóríṣiríṣi la kó wa láṣàlẹ̀ yìí. Ẹ máa máa gbádùn mi gan-an. Bóyìnbó ṣe ń gbádùn sìgá. Kí lẹ̀yin ń gbádùn? Kí lẹ̀yin ṣe lọ́wọ́lọ́wọ́? Ẹ Pastor Israel, ẹ ṣé o. Wọ́n ní ẹ kú ilé, ẹ̀yin náà ẹ káàbọ̀. Ṣé gáàsì ò gbẹ nínú mọ́tò? Ẹ̀yìn ẹ̀kẹ́ tó délé. Àwọn èèyàn ti ń kọ̀wé ránṣẹ́ sí wa látàárọ̀. Ọkùnrin, ìgbà wo ló máa bẹ̀rẹ̀ ètò? Àṣẹ tí change time ni. À change time. Àfihàn sórí suspect ni. Ara máa mójó ń bi tẹ́ ẹ wà. Ẹ ṣé gan ni. Ẹ kú ìyànjú. Ẹ rọra máa mì lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Bàbá òbí lélẹ́yìí. Ẹ̀yin tẹ́ ti ń ra àkókò wa, ẹ ṣé gan o. Àpò yín ò ní gbẹ. Ẹ̀yin tẹ́ ń wò náà pé fẹ́ ra àkókò, orísun àpò yín ò ní gbẹ, ó máa máa pọ̀ sí ni o. Wákàtí kan ilé tó máa máa jẹ́ láìpẹ́ torí àwọn olólùfẹ́ wa. Kí lẹ fi ń ṣe ẹkú ìyànjú tí yín ń bẹ̀ yẹn? Ṣe ń da nǹkan sáyà ni? Áá, àwọn èèyàn wa ti ń wọlé. Mo rí yín o, ọ̀gá mi pàtàkì. Ẹ̀ bàbá ló ń ta fúnra lára ẹ̀. Ẹ̀ ọ̀rẹ́ mi kan ló bi mí léèrè. Ó ní kí ni bàbá yẹn gangan máa ń ta? Ìbéèrè yẹn le, ṣùgbọ́n máa dá ọ lóhùn. Ẹ mummy, ẹ mummy títí láyọ̀ mi ní pè tán, ó yé wọn. Àwọn tó mọ̀ wọ́n, wọ́n mọ ẹni tí mò ń sọ. Ẹ ṣé gan ni, welcome to the program. Lórí ètò ẹ kú ìyànjú. Ẹ mummy, mo ní kẹ́ rọra máa gbádùn òbí níbi tẹ́ ẹ wà. Ìgbà òwúrọ̀, ìkan lára àwo orin bàbá Ebenezer Obey. Ẹ tẹ́wọ́ àdúrà o. Bàbá Òbí ń ṣàdúrà fún wa.
Ìgbà òwúrọ̀ lọ́wọ́, ọba jẹ́ ká lọ sàn ní. Jẹ́ ká lọ sàn wá o, bàbá jẹ́ ká yẹyẹ wá.
Àgbàdúrà ni kọ́lọ́run jẹ́ kí ayé yẹ wá. Mi ò ń fi irú àwọn orin yìí ṣeré. Evergreen. Àǹtí Adéọlá pàtàkì, wọ́n wà nílùú lọ́yẹn nínú òtútù lọ́nlọ́hùn. Ẹ mo rí yín o, ẹ káàbọ̀, báwo lọ́dọ̀ yín bẹ̀ yẹn? Ẹ àwọn ìyá ọmọ bíbí tuntun nìyẹn. Ọmọ tuntun, báwo lọmọ tuntun ń bẹ̀ yẹn o? Ọ̀nkù mi náà ń kọ́. Àti ìyá ọmọ jòjòló. Ẹ rọra máa fi léyìí. Ẹ rọra máa mì lẹ́gbẹ̀lẹ́gbẹ̀.
Àṣẹ Elédùmarè ni. Àṣẹ Elédùmarè ni. Pé ká máa bí sí i, ká máa rẹ̀ sí i, ká máa gbáyìn lórí ilẹ̀. Elédùmarè dá wa sí.
Ẹ̀rí nǹkan bí àṣẹ Elédùmarè ni o. Ó ní ká máa bí sí i, ká máa pọ̀ sí i.
Marè ní.
Ó ní ká máa gbá yùnyùnyùn. Ìbéèrè pàtàkì.
Gbáyìn lórí ilẹ̀. Elédùmarè dá wa sí.
Elédùmarè dá wa sórí ilẹ̀.
Ìgbà
Ó ní ká máa gbá yùn.
ọba jẹ́
Níbo ni wọ́n ti ń gbá yùn? Ìbéèrè pàtàkì, béèrè lọ́wọ́ ara rẹ. Jẹ́ra rẹ wò. Kí ló ń ṣe níbi tó wà? Ṣé ibi tó wà léwu? Àbí ibi tó dáa ni? Ṣé ibi tí yóò ṣe ọ́ láǹfààní ni? Wá nǹkan gidi láti ṣe. Kúrò níbi tó wà yẹn.
Ká wákàtí ọjọ́.
Àlọ́rọ́jọ́ mùsùlùkùn.
Wákàtí mi.
Má fi àkókò ẹ̀ ṣòfò. Ìdí tí mo fi láìkí irú àwọn orin náà nìyẹn. Orin ìbáwí, orin ìkọ́nilẹ́kọ̀ọ́, orin ìrònú, agogo tó ń ka wákàtí ọjọ́, ìjìnlẹ̀ Yorùbá pàtàkì.
Iṣẹ́ rere lágogo ṣe. Ó ń ka ìgbà pẹ̀lú àkókò.
Ẹ̀rí nǹkan bí. Iṣẹ́ rere lagogo ń ṣe o.
Gbogbo ọjọ́ tá a bá lò nílé ayé.
Aago wo ni wọ́n gbé sára wọ̀ nínú ilé ẹ̀? Irú aago wo ni wọ́n ń wò fún láìfọ́ ẹ̀?
Ṣe lágogo ti
Kí ló ń kà fún ọ? Kí ni wọ́n gangan ń wò nínú aago? Kí ló ń fàkókò ẹ̀ ṣe?
Ohun tí a bá ti ṣe.
Kúrò níbi tó wà, ibẹ̀ yẹn ò dáa.
Aago
Mú nǹkan gidi ṣe. Àǹfààní wà láti polówó ọjà yín lórí ètò wa o.
Lẹ́yìn ọmọ.
Ẹ má jẹ́ kẹ́rù báyìí, kò wọ́n jù.
Agogo tí ká wákàtí ọjọ́.
Ẹ Mr. Muhyiddin
Wákàtí mi sí rere.
Àyànkúnlé, welcome to the program. Yeah, I see you. Thank you so much. Àwọn olólùfẹ́ wa ti ń wọlé o. Wọ́n ń gbádùn wa bóyìnbó ṣe ń gbádùn sìgá. Mi ní ká mu sìgá o.
Má jẹ́ àṣìjẹ́. Má jẹ́ àṣìlẹ̀tẹ̀. Ojú rẹ̀ lámì wò bàbá. Má jẹ́ àpàdé àgbákò láyé. Ojú rẹ̀ lámì wò bàbá. Má jẹ́ àpàdé àgbákò láyé. Ojú rẹ̀ lámì wò.
Ojú ta ni wọ́n ń wò?
Má jẹ́ aṣọ tí ó gbé o.
Ojú Ọlọ́run ni mò ń wò ń bí o. Òun lèmi ń ké pè ń gbogbo ìgbà. Ó sì ń dá mi lóhùn. Ojú ta ni wọ́n ń wò? Jẹ́ra rẹ wò tó ń dá ẹ lóhùn. Ojú ẹni tó ò bá máa wò.
Ojúkójú tó o bá ń wò tí ò bá dá ẹ lóhùn, change ojú. Àní kò mọ́jú o, àní kò change ojú ni. Ẹ̀dẹ̀ kó àmójú lọ́nà sinimá pàtàkì tó ń bọ̀ lójú ọ̀nà. Àǹfààní wà fún gbogbo èèyàn láti lọ wò lórí YouTube. Orí ètò yìí náà láti máa já yín sí tó bá jáde. Ẹnìkan bi mí léèrè pé ó ní kí ni táìtù ẹ̀. Mi ì lè fún ọ ní àṣírí ìdánwò o. Àfi ẹ́ sínú suspect ni. Ẹ mo mọ̀ pé máa gbádùn ẹ̀ dẹ̀ tún máa béèrè fún àwọn míì. A máa fún yín lóríṣiríṣi. Èmi náà ni producer. Ṣùgbọ́n ẹ fẹ̀yìntì kẹ́ máa relax. Ó máa tó dé bá yín. Tó bá ti dórí YouTube, a máa jẹ́ kẹ́ ẹ mọ̀. A máa gbé lọ sórí DSTV. Bẹ́ẹ̀ ni. Kí lẹ̀ ń ṣe lọ́wọ́? Ẹ fẹ̀yìntì kẹ́ máa dá nǹkan tútù sáyà lórí ètò Ẹ Kú Ìyànjú.
Ẹ ṣàmì o.
Àmì ò àṣẹ.
Ẹ ṣàmì o, àmì o kò ṣẹ.
Ẹ a fẹ́ yí wọnú tìgbàlódé. Ẹ mọ tí mò ń sọ. Tìgbàlódé gangan. A fẹ́ yí wọnú ẹ̀.
Àmì o, àmì o kò ṣẹ.
Kí lẹ̀ ń ṣe lọ́wọ́ o? Ẹ̀yin tẹ́ bá ń drive, ẹ kíyèsí o. Àwọn kan ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ lẹ́nu iṣẹ́ látàárọ̀. Wọn àti ìfomi kẹnu, wọn àti ìfata kẹnu. Elédùmarè á jẹ́ akérò kò délé o. Ìta jẹ là ń wá kiri ànípàdé tí ó jẹ wá. Ẹ ṣàmì kẹ kámi àdúrà jẹ. Ẹ tẹ́ bá jẹ́ pásítọ̀, àǹfààní wà láti wá ra minute, láti wá polówó ọjà, láti wá wàásù ìyìn rere Jésù Kristi. Ó ní ẹ lọ káàkiri, ẹ lọ wàásù ìyìn rere. Kò síbi tẹ́ ẹ ti lè wàásù. Ẹ̀yin máa gbé church yín bọ̀. Bẹ́ẹ̀ ni, káàkiri àgbáńlá ayé ni wọ́n á gbé yín sátẹ́gùn. Ẹ bàbá ló ń ta náà ni àwọn lọ́lọ́run fi fún, àwọn la fi rán. Ẹ wá polówó church yín, ẹ wá wàásù ìyìn rere. A gbé yín káàkiri àgbáńlá ayé. Ara iṣẹ́ ìránṣẹ́ náà ni. Páwa gan ń ṣò yín lójú móhùnmáwòrán, iṣẹ́ ìránṣẹ́ kan náà ni. Irú ẹ̀bùn wo ló ní? Àǹfààní wà fún ọ láti wá ṣò tálẹ̀ǹtì tiẹ̀. Torí díẹ̀ la fi gbé tò kan kalẹ̀ tá a pè ní My Gift. O lè jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ níwọ, ẹ̀bùn kan náà ni. Nǹkan tó o bá máa ṣe, kò sẹ́bùn tó waste o. Ìwọ ṣáà ṣiṣẹ́ lé lórí, o ti arrive nìyẹn.
Àìsàn àbá o, bàbá yẹn wọ́n jẹ gbọ́ lọ́kọ̀.
Ẹ̀bẹ̀ ṣe ń drive, ẹ lè rọra máa mì. Kò ní jẹ́ kí driving yẹn sú yín. Tẹ́ fi máa délé. Mo mọ̀ pé ó ti rẹ̀ yín. Ẹ pẹ̀lẹ́, torí ẹ̀ la ṣe mẹ́tò ìwá fún yín. Bẹ́ẹ̀ ṣe ń drive yẹn, ó máa sìn yín délé láyọ̀ àtàlàáfíà. Ẹ má worry, Olúwa ni olùṣọ́ àgùntàn yín. Mr. Sam.
Onílẹ̀rọ ní tèmi àtàtà, Aláàjì mi ọlọ́lá.
Welcome to the program.
Ìràwọ̀, ìràwọ̀ ọlọ́lá. Ìràwọ̀.
Ìràwọ̀.
Ìràwọ̀, ìràwọ̀, adúbàtà yìí.
Balógun.
Yìí kẹ́. Àwọn bàbá ìwọ̀n ń kọrin. Ẹnìkan bi mí léèrè. Ó ní kí ló dé tèmi ò lè máa play àwọn orin ìsìn. Ẹ̀ mo ní kó má worry. Amẹ́yẹ bọ̀ lápò ni. Ẹyẹ ò dẹ̀ lè fò lọ láéláé. Ṣùgbọ́n a ní láti bọ̀wọ̀ fún àwọn bàbá wa. A ní láti máa play àwọn orin tó máa máa kọ́ àwọn ọmọ wa lẹ́kọ̀ọ́ lóríṣiríṣi. Ìdí nìyẹn tá a fi máa ń gbà bí ìwọlé.
Bàbá Fátímọ̀ mi àtàtà gbajúgbajà ìrọ̀lọ́lá.
Ẹ àwọn ti gbà lóde. Torí ẹ̀ náà la ṣe ń máwọn ilé wa. Keyboard pọ̀ nínú orin. Instrumentalist. Àmọ́ mi ẹ má sọ steering lẹ́ o. Ẹ jẹ́jẹ́ tiwa là ń ṣètò. Ẹ mo mọ̀ pé ẹ ń gbádùn ètò mi. Ẹ bọ̀ ẹ má sọ steering lẹ́ẹ̀kẹ́ máa jó o. Ó léwu lójú highway. Ó léwu láàrin ilé. Ẹ ṣọ́ra yín o. Ẹ jẹ́ kọ́lọ̀ ń sọ yín délé láyọ̀ àtàláfíà. Ẹ iṣẹ́ tẹ́ lọ ṣe. Ẹ̀yin náà lẹ́ jẹun rẹ̀. Ẹ dádì. Mo mọ̀ pé ẹ̀yin ti ń relax ń bẹ̀ yẹn. Ẹ rọra máa dà nǹkan líle sáyà o. Ẹ má ti jẹ́ kí weekend bẹ̀rẹ̀. Ẹ ṣe bomi tútù sẹ́gbẹ̀ẹ́. Kẹ́ gbé Bíbélì yín tẹ̀lé. Kẹ́ máa kà wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ já múra sí i. Ẹ ìyá jẹ́jẹ́ nìyẹn mo rí ẹ. Ìyá jẹ́jẹ́. Ẹ kò sẹ́ni tó ń jẹ́ jẹ́jẹ́ o. A kàn short cut orúkọ yẹn. Ẹ fún bí welcome to my program. Ẹ kú ìyẹnjú. I see you ṣẹ̀ṣẹ̀ ò gbómi mu. Ẹ kú iṣẹ́ látàárọ̀. Jẹ́jẹ́ náà nǹkan bẹ̀ yẹn. Ó tójọ́ mẹ́ta ń bẹ̀ yẹn. Ẹ bóyá àrùn ni wọ́n ń ṣe. Màmá gbígbẹ wà ńlẹ̀. Ẹja kíká náà wà ń bí. Ẹ̀yin inú stúdíò ń bí náà ni. Gbogbo ètò lè dáná ló wà ń bí. Bẹ́ẹ̀ ni, àfúnyín létò. Ẹ bá fẹ́ jẹun, jẹ̀dí tó le gbogbo ẹ̀ ló wà ń bí. Iléeṣẹ́ Dayọ̀ Agboola náà ni. Kò sí tẹ́ ẹ wá débi tẹ̀ ní rí. Gbogbo ẹ̀ là ń provide fún yín. Ẹ gbogbo ẹ̀yin tí mi lè dárúkọ yín, mo rí yín o, ẹ ṣeun ṣeun. Ẹ̀yin ti gbàlódé, ìyẹn àwọn ọ̀dọ́ ọ̀sìn. Ẹ wọ́n ti mẹ́sẹ̀gì mi. Ọkùnrin kí ló dé? Ìdí ẹ̀ ni tí mo fi ń ju eléyìí sí yín.
Yeah, only for that.
Ẹ àwọn ọmọ ọ̀dẹ́ ìsìn ó yẹ gba lè jẹ.
ID Kabal. Rocket launcher. Yeah.
Ayé. Ẹ tẹ́ bá fẹ́ ṣe patí, ẹ pè wá sọ̀rọ̀sọ̀rọ̀.
MC, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa. Ẹ wò wa ò pọ̀. A fún yín ju bẹ́ẹ̀ ṣe fẹ́ lọ. Tọ̀tọ̀tọ̀. Orin fọ́ ní ìgbà mi. Tọ̀ tọ̀tọ̀ tọ̀tọ̀tọ̀. Ìgbà tó dẹ́lẹ́kẹrin mi mọ́ mo ṣe fẹ́ kọ́, ó ń kọ́ mi lẹ́nu.
Torí I'll never change. You refuse to listen. You gotta love me for who I am, ṣe to kí n sìn. Ó gbìyànjú wetin I got to give it kọ́tọ̀. Ó yẹ kọ́kọ́ kó fẹ́ kí n jẹ́ prọkọ̀tọ̀. Fírígìdì frọ̀gọ̀dọ̀ máa kúrọ̀ fún mi sọ́tọ̀. Láti kóńgò kan tó kan ó lè ló tán. Ó lẹ́jẹ̀ kiri gan iṣẹ́ tàbí sílẹ̀ gan. Fún mi ní intro tó bá bí mi pínlẹ̀ gan. Bọ́sì dílé gan, mo kọ́ ẹ̀jẹ̀ gan rílẹ̀ gan. Jẹ́ mo lọ síbi gíga òkè tó ga sílẹ̀ lọ. Mo kọ́ ẹ̀jẹ̀ mi.
Mr. Adébísí, welcome to the program.
Love me tó ta ó ṣe snẹ́snẹ́. Ògbẹ́ni wá ní bí máa rí mo máa pẹ́ bẹ́ẹ̀. Tó bá fẹ́ mi tó bá pé náìtì mo ṣì máa jẹ́ bẹ́ẹ̀.
Nobody wanna leave, everybody wanna stay. Fine, fine girls want to get one day. Talking loud, want to follow one day. On your
Ẹ Ọláyẹmí Ọmọláyọ̀, welcome to the program. Mo rí yín bẹ̀ ṣe ń wọlé o. Ìfẹ́ tẹni sí wa, ìfẹ́ náà ò ní bàjẹ́. Ọlọ́run á máa rántí yín o.
Tọ̀tọ̀rí mi one time, tọ̀tọ̀rí mi two times, tọ̀tọ̀rí mi three times, tọ̀tọ̀rí mi four times.
Kò lè yọ wọlá ṣẹ́ bízùn. Fún the boy jọ yé bàbá yan season. Kan bẹ ọlọ́run bọ̀ not to do the àmà tún pẹpẹ sílẹ̀ bí Kọ́lá ọlé ọlá òye. Told you I'ma get it like Fitty and I'ma hit it. Figure eight sẹ́pẹ́sẹ́pẹ́ tó sub tó wà lọ fìrì.
Ẹ má yìn rédíò rẹ sókè. Ẹ rọra máa gbádùn bó ṣe ń rọra ń lọ ní mẹ̀lọmẹ̀lọ.
Ojú mi ti àbọ̀dì, ó fẹ́ kí lè bá ibi tó ń ṣe wọ́n bọ́ọ̀lì. Mo ti gbà pé wíwú padà sínú tí mo ti dáràn. Gbà pé sí wèrè mú fọ́tà ní mímẹ́ náà bí láyà. Wàláyà tó bá bá aṣọ ẹ̀ bí gbogbo máa sọ. Ọmọ tó ní bíi tó strike you bí ti àṣù. Ibi ní ká péré.
Ó lọ́rẹ̀ẹ́ mi kan tó bi mí léèrè ìbéèrè pàtàkì.
Nobody
Ó ní kí lọ́lọ́run jẹun gangan. Àmọ́ ní ìbéèrè yẹn le ẹ, ṣùgbọ́n máa dá ọ lóhùn. Ìdí nìyẹn tó fi yẹ kó máa lọ sí ṣọ́ọ̀ṣì lọ́jọ́ Sunday.
Bóyá tọ̀tọ̀rí mi one,
Ọpẹ́ ló ń jẹ Ọlọ́run.
mi two times,
Ó ní ká fọpẹ́ fún òun.
three times, tọ̀tọ̀rí mi four times, Tọ̀tọ̀rí mi
Ó ní ọpẹ́ ló ń jẹ òun. Mo dá a lóhùn. Ó yà lẹ́nu, ó ní kí lọ pẹ́.
Tọ̀tọ̀rí
Máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìyẹn gangan ló ń jẹ rẹ̀.
Tọ̀tọ̀rí mi four times, tọ̀tọ̀tọ̀.
Mo nítorí wípé a ti gbóúnjẹ ẹ̀ka náà kó tó di pé ó yó gangan. So irú oúnjẹ tó lò fẹ́ ṣe fọlọ́run yẹn gangan kàn sí irú oúnjẹ tó ń sọ nìyẹn. Ọpẹ́, ìyìn. Ó ní ká máa yin òun. Nígbà tí wọ́n fẹ́ wó odi Jẹ́ríkò, ọpẹ́ náà ni, orin ìyìn náà ni. Ọlọ́run tóbi. Ó ní aṣiwèrè wí ní ọkàn rẹ̀ wípé Ọlọ́run kò sí. Òun ló dá ọ sí, òun ló pa mí mọ́. Ìdí nìyẹn tá a fi ń dúpẹ́, tá a fi ń yìn, torí pé kábíyèsí ní Elédùmarè, àtẹ̀rẹ̀ rẹ̀ kárí ẹ̀yìn, orúkọ ẹ̀ pọ̀. Nǹkan kí nǹkan tẹ́ ẹ bá ń ṣe, ẹ máa rántí láti máa yìn ín, ẹ máa rántí láti máa dúpẹ́, kẹ́ ẹ lè bá rí mi gbà, kó lè bá ṣeun mí. Mi ò mọ̀nà tí wọ́n fi ń yin Ọlọ́run, ọ̀nà tèmi fi ń yin Ọlọ́run ni mò ń sọ. Ẹ bẹ́ ṣe wà lẹ́nu iṣẹ́, ẹ lè máa gbádùn wa náà lórí ètò. Ẹ kò dí yín lọ́wọ́ iṣẹ́ yín o. Torí ẹ̀ la ṣe mẹ́tò yẹn wá nígbà tó lọ rọrùn. Oníkálukú ó ti dé láti ibi iṣẹ́. Ẹ̀yin tẹ́ ń lọ ibi iṣẹ́ lọ́wọ́ ọ̀rọ̀lẹ́, a mọ̀ pé lọ́ ń ṣe fàájì ni. Ìdí nìyẹn tá a fi sẹ́ẹ̀tì ètò sí ọwọ́ àsìkò yìí. Anybody lè gbádùn ẹ̀ bóyìnbó ṣe ń gbádùn sìgá. Ẹ lẹ́ ń bẹ̀ yẹn látàárọ̀, kí lẹ̀ ń ṣe?
Wọ́n mọ̀ ọ́n ṣe. Bàbá làwọn lùlù títí títí tí wọ́n fi délùú òyìnbó. Iṣẹ́ burúkú ọwọ́ rẹ̀, níbo ló fẹ́ ṣe é dé? Gbéra rẹ, sun oorun mẹ́ta kó o túnra rẹ rò. Irú tálẹ́ǹtì wo ló ní? Má fi ẹ̀bùn tọ́lọ́run fún ẹ, má fi ṣòfò. Bàbá lùlù dé Amẹ́ríkà, worldwide ní bàbá. Bàbá bá wọn lùlù délùú òyìnbó, aláwọ̀ funfun. Ìwọ tí ò bá yé àwọn ọmọ àlùsìn, àwọn ọmọ tá a bí sí Amẹ́ríkà, wọn à mọ gbogbo ìtumọ̀ ìdí ẹ̀ nìyí tá a fi ń túmọ̀ ẹ̀ fún wọn náà kó lè bá a yé wọn. Tó bá ti da aago 4:30 lọ́sẹ̀ tó ń bọ̀, ẹ máa máa wò mí, ẹ máa máa gbádùn ju tàtẹ̀yìnwá lọ bóyìnbó ṣe ń gbádùn sí. Tó bá ti di ọ̀sẹ̀ tó ń bọ̀ láago 4:30, ìdí ẹ̀ ni mo fi ń dágbére fún wa lórí ètò yìí lọ́wọ́lọ́wọ́ báyìí wípé ó dàbọ̀.